Ẹ kú déédéé ìwòyí o. Orúkọ mi ni Sam Adéọ̀sùn. Ohùn Àánú ló ń dé sí etí ìgbọ́ yín. Lórí ètò Ohùn Àánú yìí la ti ń fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀, la ti ń yànnàná ọ̀rọ̀ fúnra wa, tí a sì ń fi òkodoro Bíbélì hàn ara wa. Ohùn Àánú tòní yóò le díẹ̀ lójú àwọn kan, ṣùgbọ́n a ó fi ọ̀rọ̀ Ọlọ́run ṣàwárí ẹ̀.
Ìṣítí, ìlanilọ́yẹ̀, ìgbaniníyànjú, èrò ara ẹni sókè lórí Ohùn Àánú podcast ní samologo.com.ng. Ohùn Àánú tẹ̀síwájú.
Kí ni ohùn àánú tòní? Ohun tí mò ń sọ ni wípé kí la ó ṣiṣẹ́ lé lórí lórí Ohùn Àánú tòní? Ṣó dá ọ lójú tàdá pé ẹni o lérò pé òun pè ló ń ké sí? Mo ní ṣó dá ọ lójú tàdá pé ẹni o lérò pé òun pè ló ń ké sí? Ìbéèrè yìí ló yẹ kí kó wá tèmi tìẹ ká wá dáhùn sí o. Ìbéèrè tá a gbọ́dọ̀ tanra wa jẹ. Ìbéèrè yìí yóò darí wa sí ohun pàtàkì kan tó ń da àwa Kìrìsìtẹ́nì láàmú. Ohun kan wà lágbo àwa Kìrìsìtẹ́nì tó nílò àmójútó ní kí a mọ́ sá. Ẹ wò ó, nígbà tá a bá ń gbàdúrà, ó ti jẹ́ àṣà àwa Kìrìsìtẹ́nì ká máa wí pé Ọlọ́run lágbájá, Ọlọ́run tàmẹ̀dùn. Yẹ fún ọ lápẹẹrẹ. Gẹ́gẹ́ bórúkọ mi ṣe jẹ́ Sámúẹ́lì Adéọ̀sùn, ó ti jẹ́ àṣà àwọn Kìrìsìtẹ́nì. Wọn a máa gbàdúrà, wọn á ní Ọlọ́run Sàámú tàbí Ọlọ́run bàbá wa Adéọ̀sùn. Èyí jẹ́ àṣà tó wọ́pọ̀ láàrin àwa Kìrìsìtẹ́nì. Àwọn Kìrìsìtẹ́nì a máa wí pé èyí ò fi nǹkan kan ṣe èèyàn, wo ó fi mẹ́wàá ṣe èèyàn o. Ó ń yọnu sùtì sọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí. Ọ̀rẹ́, ò bá ní sùúrù kó já yànyàn náà ọ̀rọ̀ fúnra wa. Ní ọ̀pọ̀ ìgbà tí n bá sọ̀rọ̀ nípa kókó yìí, bóyá nígbà tí a bá fìwé pè mí sí agbègbè kan, tàbí tí àwọn Kìrìsìtẹ́nì bá kóra jọ láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run lẹ́nu mi, tí wọ́n bá bẹ̀rẹ̀ àdúrà, tí n bá sọ̀rọ̀ lé lórí, ẹlòmíì á sì wò mí bí alákatakítí. Mo rántí nígbà kan tálákọ̀wé kan tó sòyìnbó ńlá, ó ní nonsense. Àfìgbà tó bọ́ sórí, ó tọ́dún kan ààbọ̀ kó yé tó yé. Mo máa ń sọ dáadáa pé má gbọ́rọ̀ mi kankan gbọ́ o, àfi tí n bá fi hàn nínú Bíbélì. Wò ó, fífi orúkọ àwọn bàbá bàbá nínú ìgbàgbọ́ tàbí àwọn màmá màmá nínú ìgbàgbọ́ gbàdúà kò dáa rárá o. Bẹ́ẹ̀ ni, ọ̀nà méjì gan-an ni ò gbà dáa. Ọ̀nà kínní, ó léwu o, ènìyàn lè ṣègbé nípa rẹ̀, ò ní ṣègbé lórúkọ Jésù. Ọ̀nà kejì, kò bá Bíbélì mu. Bíbélì gan ṣàlàyé ẹ̀ fún wa wípé ègbé ni fẹ́nikẹ́ni tó bá fi kún tàbí tó bá yọ kúrò nínú ọ̀rọ̀ Bíbélì. Mo gbàdúà, ẹ̀gún Bíbélì ò ní yí lé ọ lórí. Mo rántí olórin kan ní ìhà ibì kan. N ò ní dárúkọ olórin yìí torí pé ètò yìí ò sí láti tàbùkù ẹnikẹ́ni. Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ bá délẹ̀ láti ṣàlàyé Bíbélì, a ó sọ díẹ̀ nípa ohun tójú wa rí láì fi nǹkan kan kún. Olórin tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, mo fẹ́ràn olórin yìí púpọ̀. Kò sí àwo rẹ́kọ̀dù olórin yìí tó bá jáde, à ń fowó ra ní o, a sì ń gbọ́ torí a gbádùn ẹ̀ lọ́pọ̀lọpọ̀. Kódà iṣẹ́ ìránṣẹ́ ìjìnlẹ̀ lolórin yìí ń ṣe. Mo farabalẹ̀ gbọ́ orin olórin yìí, mo sì ṣàkíyèsí kinní kan tí ò bá Bíbélì mu. Kíni kinní ọ̀hún? Ń yànnàná rẹ̀ fún ọ. Mo ṣàkíyèsí pé ní gbogbo ìgbà tó lórin yìí bá ń kọrin, tó bá sì fẹ́ sọ̀rọ̀ nípa Ọlọ́run tó dá ayé àti ọ̀run, olórin yìí á máa dárúkọ pásítọ̀ rẹ̀, a máa fi pe orúkọ Ọlọ́run. Ẹni pé a máa sọ pé Ọlọ́run bàbá wa kinní kan. Mo rántí lẹ́tà tí mo kọ lọ́jọ́ sí. Mo kí olórin yìí, mo ní ìránṣẹ́ Ọlọ́run alààyè, bẹ́ẹ̀ sì ni ìránṣẹ́ Ọlọ́run alààyè nítorí iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ó wù mí púpọ̀. Ẹ kú iṣẹ́ ọpọlọ. Mo kọ nínú lẹ́tà mi pé mo kíyèsí wípé nínú àwọn rẹ́kọ́ọ̀dù yín, nígbàkúùgbà tẹ́ ẹ bá fẹ́ pe Ọlọ́run alààyè, ẹ ń pè é, ẹ sì ń lorúkọ pásítọ̀ yín. Wọ́n á béèrè ìbéèrè kan wípé ṣó dá yín lójú tàdá pé ẹni tí pásítọ̀ yín ń sìn lẹ́yìn ń ké pè. Mo fi àwọn ẹsẹ̀ Bíbélì kan hàn án láti ti ọ̀rọ̀ mi lẹ́yìn wípé Ọlọ́run kọrú ìwà bẹ́ẹ̀.
Ṣùgbọ́n olórin yìí ò fèsì lẹ́tà náà, kò tiẹ̀ bìkítà láti pè mí. Èmi ò mọ̀ o bóyá àwọn ìsọ̀ǹgbé rẹ̀ ni ò jẹ́ orí lẹ́tà, tàbí òun gan fúnra rẹ̀ ò náání lẹ́tà àbí. Ṣùgbọ́n kò tọ́jọ́ kò tóṣù, wàhálà ńlá kan bẹ́ sílẹ̀. Nígbà náà ni olórin yìí wá rí wípé Ọlọ́run tí òun ti ń sìn látọjọ́ pípẹ́ wá, ó yàtọ̀ sí ẹ̀ tí pásítọ̀ òun ń sìn o. Kò mọ̀ pé pásítọ̀ òun ó níbi tó ti ń forí balẹ̀ ní háàbì kan nínú ẹgbẹ́ òkùnkùn, ó sì ti ń júbà Ọlọ́run pásítọ̀ rẹ̀ láì mọye ọdún sẹ́yìn, tóun wá rò pé Ọlọ́run tóun ń sìn ní pásítọ̀ òun ń sìn. Wò ó, lẹ́yìn ìṣẹ̀lẹ̀ búburú yìí, olórin yìí wá padà ló ń tún àwọn àwo rẹ́kọ̀dù rẹ̀ kọ̀ọ̀kan ṣe. Ó wá ń pe Ọlọ́run alààyè gan lórúkọ tó ń jẹ́. Àbẹ́ẹ̀rí bí.
Ìṣítí, ìlanilọ́yẹ̀, ìgbaniníyànjú, èrò ara ẹni sókè lórí Ohùn Àánú podcast ní samologo.com.ng. Ohùn Àánú ń tẹ̀síwájú.
Dákun, jẹ́ n fi kinní kan hàn ọ́ nínú Bíbélì. Nígbà kan wà nígbà tí Ọlọ́run fẹ́ rán Mósè ńṣẹ́ lọ sí ilẹ̀ Íjíbítì láti gba àwọn ọmọ Ísírẹ́lì lóko ẹrú Fáráò. Mósè bi Ọlọ́run ní àwọn ìbéèrè kan. Nínú àwọn ìbéèrè rẹ̀, ìbéèrè kan wà níbẹ̀ tó ṣe pàtàkì tí ó sì wúlò fún wa nínú ẹ̀kọ́ tí à ń kọ́ lọ́wọ́ yìí. Nínú ìwé Ẹ́kísódù orí 3, a ó mú láti ẹsẹ̀ 13. Dákun, bá ń gbé Bíbélì rẹ mọ́ra kó o lè ṣẹlẹ́rìí ọ̀rọ̀ mi. Ìwé Ẹ́kísódù orí 3 láti ẹsẹ̀ 13, jẹ́ n bẹ̀rẹ̀ sí kà fún ọ. Mósè wí fún Ọlọ́run pé, kíyèsí, nígbà tí mo bá dé ọ̀dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì, tí a sì wí fún wọn pé Ọlọ́run àwọn baba yín ni ó rán mi sí yín, tí wọn ó sì bi mí pé orúkọ rẹ̀ kí ni èmi ò wí fún wọn? Àbẹ́ẹ̀rí ìbéèrè bàtàbàtà tí Mósè béèrè lọ́wọ́ Ọlọ́run bí? Ó ní nígbà tí àwọn ọmọ Ísírẹ́lì tó rán òun sí tán bá béèrè pé ẹni tó rán ọ gan kí lorúkọ rẹ̀, kí ni kò ń wí gan? Ẹ wá gbọ́ èsì Ọlọ́run. Ọlọ́run alágbára. Ní ẹsẹ̀ 14, Bíbélì wípé Ọlọ́run sì wí fún Mósè pé, èmi ni ẹni tí ó wà. Ó sì wí pé, báyìí ni kí o wí fún àwọn ọmọ Ísírẹ́lì pé èmi ni ó rán mi sí yín. Kábíyèsí Ọlọ́run ayérayé. Ẹ wá wo ẹsẹ̀ gan tí mò ń lọ gan, ẹsẹ̀ 15 ni. Kó farabalẹ̀, kó tẹ́tí báyìí. Ní ẹsẹ̀ 15, Ọlọ́run wí fún Mósè pẹ̀lú pé, báyìí ni kí o wí fún àwọn ọmọ Ísírẹ́lì, Olúwa Ọlọ́run àwọn bàbá yín, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísáàkì àti Ọlọ́run Jákọ́bù ni ó rán mi sí yín. Èyí ni orúkọ mi títí láé, èyí sì ni ìrántí mi láti ìrandíran. Jẹ́sẹ̀ 15 ìtútì èyí ọ díẹ̀. Ọlọ́run aláàyè, bàbá mi tó dá ayé, bàbá mi tó dá ọ̀run, ó ń sọ fún bàbá wa Mósè pé tí wọ́n bá béèrè orúkọ tóun ń jẹ́, kó sọ pé òun ni Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísáàkì àti Ọlọ́run Jákọ́bù. Ó wá ní orúkọ tó ń dá èyí, ó lè gùn lóòótọ́, ṣùgbọ́n orúkọ tó ń fẹ́ máa jẹ́nu títí láé. Bíbélì ló wí bẹ́ẹ̀ o, kì í ṣèmi. Ṣé o wá rí ìṣelòdì àwọn ènìyàn? Ṣé o sì wá rí ẹ̀ṣẹ̀ ìgbéraga àwa pásítọ̀? Mo rántí nígbà àkọ́kọ́ tí mo kọ́kọ́ wàásù lórí ọ̀rọ̀ yìí ní ṣọ́ọ̀ṣì wa. Arákùnrin kan ó dá mi dúró ní agbede méjì ìwàásù. Ó nawọ́ sókè, ó ní, pásítọ̀, mo ní ìbéèrè. Mo ní kí ni ìbéèrè rẹ? Ha, ó ní pásítọ̀, ó lé ní ọdún 12 tí mo ti mọ̀ yín. Mo súnmọ́ yín lọ́pọ̀lọpọ̀, mo sì ní àǹfààní láti wọ bí kọ́lọ́fín yàrá yín. Ó ní pásítọ̀, kí wàá ní ewu tó wà níbẹ̀ tí n bá fẹ́ gbàdúrà tí n bá ní Ọlọ́run bàbá wa Adéọ̀sùn? Mo rẹ́rìn lọ́jọ́ tá à ń wí yìí. Mo ní arákùnrin gbọ́, mo ní láyé sáàbàdà, òun ò ní bá òkùnkùn lájọṣepọ̀ bó ti wù ó kéré mọ́. N ó sì sáfẹ́sẹ̀ ní gbogbo ibi tí mo bá ti bá pàdé. Ikú yájẹ̀sín. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo èyí, mo sọ fárákùnrin lójú gbogbo ìjọ ènìyàn, mo ní kò tíì tó, kò tíì tó nínú àdúrà ká sọ pé Ọlọ́run Adéọ̀sùn. Gbọ́ o, ohunkóhun tí Bíbélì bá wí gan-an mo lèmi ń fẹ́ tẹ̀lé. Ohun tí ò bá sì bá Bíbélì mu, níjọ́ tí n bá ti bá pàdé, mo yọwọ́ ń bẹ̀. Nígbà tí Ọlọ́run fúnra rẹ̀ tó ti sọ wípé òun ni Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísáàkì àti Ọlọ́run Jákọ́bù, kò Síbòmíì mọ́ nínú májẹ̀mú láíláí níbi tí a ti yí padà tàbí nínú májẹ̀mú tuntun. Wò ó bí Mósè ti lágbára tó, kódà Bíbélì ó jẹ́rìí rẹ̀ pé Mósè rí Ọlọ́run lójúkojú. Síbẹ̀ àwọn Kìrìsìtíẹ́nì ayé ìgbà Mósè wọn ò máa pe Ọlọ́run wa ní Ọlọ́run Mósè. O ò mọ Jóṣúà ni, ẹni tó dá ọ̀run dúró lágbede méjì. Ha! Àwọn Kìrìsìtẹ́nì ìgbà náà kò pe Ọlọ́run wa ní Ọlọ́run Jóṣúà. Ó lè bá níbikíbi nínú Bíbélì. Èlíjà ńkọ́? Tàbí bàbá wa Èlíṣà? Àìsáyà ló fẹ́ sọ, àbí Jeremáyà, tàbí ìyá wa Dèbórà? Mo ń dárúkọ àwọn akíkanjú alágbára nípa tẹ̀mí tí mo mọ̀ dájú ṣáká wípé Ọlọ́run alààyè ni wọ́n ń sìn. Síbẹ̀ o, a ò fìgbà kankan pè wọ́n ní Ọlọ́run lágbájá tàbí ti tàmẹ̀dùn. Pásítọ̀ àwọn pásítọ̀ ní Pọ́ọ̀lù, àgbà pásítọ̀ ni, evangelist ni, wòlíì ni, olùkọ́ni ni, kódà àpọ́stélì ní Pọ́ọ̀lù. Bíbélì jẹ́rìí rẹ̀ wípé nínú àwọn àpọ́sítélì kò sẹ́ni tó ṣiṣẹ́ tó. Síbẹ̀ o, kò gba ẹnikẹ́ni láàyè láti pe Ọlọ́run ní Ọlọ́run Pọ́ọ̀lù. Kí ló wá ṣe àwa Kìrìsìtẹ́nì òde òní gan-an? Ẹ gbọ́, kí ló tún dààmú àwa pásítọ̀ táyé ètò òde òní? O ò gbọ́n tí Bíbélì wí tí mo kà lẹ́ẹ̀kan ni. Ọlọ́run wí fún Mósè pé báyìí ni kí o wí fún àwọn ọmọ Ísírẹ́lì, Olú Ọlọ́run àwọn bàbá yín, Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísáàkì, Ọlọ́run Jákọ́bù ni ó rán mi sí yín. Èyí ni orúkọ mi títí láé, èyí sì ni ìrántí mi láti ìrandíran. Arákùnrin àtàrábìnrin, ìbéèrè tí mo ń bi ọ́ ni pé ṣó dá ọ lójú tàdá pé ẹni tí o lérò pé òun pè ló ń ké sí? Àbó ò gbọ́, Ọlọ́run wí pé èyí ni orúkọ mi títí láé. Làbá dá àárín méjì ọ̀nà, làbá yí ọ̀rọ̀ yìí padà. Pásítọ̀ rẹ̀ sì wí pé kò sì sí nǹkan kan. Ọlọ́run sọ̀rọ̀, ènìyàn sọ̀rọ̀, ó wá ní ọ̀rọ̀ ènìyàn ló make sense. Òyìnbó ńlá tárákùnrin kan sọ fún mi nù lọ́dún 2 sẹ́yìn nígbà tí à ń yànnàná ọ̀rọ̀ fúnra wa nípa ọ̀rọ̀ tó délé yìí. Ó wí fún mi lọ́jọ́ náà pé níwọ̀n ìgbà tí òun bá ti ń gbàdúrà, tí òun lo orúkọ pásítọ̀ òun gbàdúrà tó sì ń ṣiṣẹ́ fóun, ó ní kò matter. Ó matter o. Bí ò matter sí ọ, ó matter sọ Ọlọ́run ọba. Ọkùnrin yìí ó tẹ̀síwájú nínú ìwà yìí láti máa lo orúkọ pásítọ̀ rẹ̀, kò sì sí ohun tó kàn mí nítorí wípé tèmi ni kí n wí, tí ẹ̀ ní kó gbà. Ṣùgbọ́n kíní kan ṣẹlẹ̀ lóṣù tó kọjá tó mú kó jẹ́rìí ọ̀rọ̀ mi gan. Kí ló ṣẹlẹ̀ gan lóṣù tó kọjá sárákùnrin? Ọmọ ìjọ wọn kan ní o. Ó lọ ìlú, ó lọ wo bàbá rẹ̀ nítorí pé bàbá rẹ̀ ń ṣòjòjò. Bàbá rẹ̀ yìí, bàbá aláwo tó gbóná hánhán ni. Lọ́jọ́ kejì tárábìnrin yìí tó jẹ́ ọmọ ṣọ́ọ̀ṣì ọ̀gá tí mò ń sọ̀rọ̀ rẹ̀ yìí tó délùú wọn, bàbá rẹ̀ gbàlejò ńlá kan. Nígbà tí òun gan fúnra ẹ̀ máa yọjú sálejò, ó di pásítọ̀ wọn lẹ́kọ̀ọ́. Ha gorí ha jẹbẹtẹ fúnra rẹ̀, ó gbọ́mọlé wọn lọ́wọ́. Arábìnrin yóò gbàgbọ́ ohun tó ń rí, ẹnu yá, ètè rẹ̀ fẹ́ jábọ́. Pásítọ̀ sọkàn ọkùnrin, ó gba ohun tó fẹ́ gbà lọ́wọ́ bàbá, ó sì bá tiẹ̀ lọ. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Ohun tárábìnrin ń sọ gan-an nù. Ha! Nígbà tí kàyéfì yìí ti pọ̀ jù, bàbá rẹ̀ pe ọmọ mọ́ra. Ó ní, wá ọmọ mi, gbàgbé nípa ohun tó rí yìí. Pásítọ̀ tó wá yìí, ọ̀kan nínú àwọn kọ́sítọ́mọ̀ mi tó ga jù ni. Wò kódà bóṣù bá ti ń parí báyìí ni ó wá. Ó rò bí ìbápàdé ẹ̀yin méjèèjì ni òjò sùn mọ́jú. Ìgbà ńlá ń dira fún lóṣooṣù. Ó tí màláyé ọ̀rọ̀ yìí, òun yànnà náà fún ọ. Alábàjọ obìnrin yìí ń sọ fún bàbá rẹ̀, ó ní pásítọ̀ wa níparí oṣù níparí oṣù, òun ló ń kéde rẹ̀ fún wa ní ṣọ́ọ̀ṣì lẹ́kọ̀ọ́ pé òun ń lọ orí òkè o ní ìgbáradì fún ìpàdé oṣooṣù tí wọ́n ń ṣe ní ṣọ́ọ̀ṣì. Ọlọ́run bàbá wa lágbájá, láì mọ̀ pé kì í ṣe Ọlọ́run tí wọ́n lérò pé wọ́n ń pè ni wọ́n ń ké sí. Lójú àwọn ọmọ ìjọ pásítọ̀ yìí, Ọlọ́run Abrahamu, Ọlọ́run Isaki ni wọ́n rò bí wọ́n ń pè, láì mọ̀ pé Ọlọ́run bàbá wọn tí wọ́n ń pè abúlé arábìnrin ló wà. Wò ó, má kọtí ikún sọ̀rọ̀ yìí o, kó o má bàa dọ́run mòótọ́. Nígbà tí èmi àti arákùnrin kan tí a ń yànnàná ọ̀rọ̀ yìí ní ìgbà kan, ó ní lóòótọ́ ni ọ̀rọ̀ yìí. Ó ní ní ṣọ́ọ̀ṣì tó ń lọ tẹ́lẹ̀, ó ní mọ̀mọ́ kan ló dá ṣọ́ọ̀ṣì náà lẹ̀. Lọ́jọ́ kan ó ní ọmọ mọ̀mọ́ yìí ó dé látàbújá. Mọ̀mọ́ yìí sì ṣàlàyé fún wọn wípé òun fẹ́ mọ́mọ́ òun lọ sórí òkè láti gbàdúrà kíkan.
Ó ní nígbà tí wọ́n dé, òun ṣàkíyèsí kinní kan tó gbé òun kúrò ní ṣọ́ọ̀ṣì náà. Ó lóun rí gbẹ́rẹ́ lọ́wọ́ ọmọ náà méjèèjì tí wọ́n sin yíká káàkiri ọwọ́ rẹ̀. Ló ń ṣe bí ẹni tí ò rí, òun sì fèrè ge òun kúrò ní ṣọ́ọ̀ṣì náà. Arákùnrin yẹn sọ fún mi pé àìmọye ọdún làwọn ti ń forúkọ màmá táwọn ti fi ń gbàdúrà, tá a fi ń pe Ọlọ́run. Tó dá ọ lójú tàdá pé ẹni o lérò pé òun pè lòun ké sí. Kí ni ká ti sọ nípa pásítọ̀ kan òkè ọ̀hún? Nígbà tó kú tán, àwọn ògbóni dé, wọn láwọn fẹ́ gbókù rẹ̀. Kí ni ká ti fi pe pásítọ̀ kan, ẹni tí gbogbo wa rò bóyá ẹyin ijú Elédùmarè ni? Pásítọ̀ yìí nígbà tó kú tán, díndín obìnrin mẹ́ta ló kọ́mọdé tó lòun ní bàbá wọn. Àìmọye ọdún tí làwọn ọmọ ìjọ tí wọ́n ń pe Ọlọ́run alààyè tí wọ́n ń pè ní Ọlọ́run bàbá yìí. Báwo lolùdásílẹ̀ kan èyí tí a mú lóko adigunjalè, nígbà tí wọ́n mú tí wọ́n kó àǹkọ̀ọ̀pù sí lọ́wọ́, àwọn oníwèé ìròyìn wọ́n fọ̀rọ̀ wá lẹ́nu wò. Ó sì sọ fún wọn wípé òun digun jalè kí òun lè rí owó ṣiṣẹ́ ìjèrè ọkàn fún Jésù. Àbẹ́ẹ̀rí àwọn ènìyàn wọ̀nyí àtàwọn ọ̀bàyéjẹ́ míì, òun làwọn ènìyàn tí ò mọ̀ kan tí wọ́n ń forúkọ wọn ké pe Ọlọ́run alààyè. Nígbà míì tó bá fẹ́ gbàdúrà, kí ló dé tó yọ̀ǹda Ọlọ́run tí ò yé ọ dáadáa, kó o sì pọ̀ Ọlọ́run gan-an tó dá ọ lójú tàdá? Máa pe orúkọ Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì àti Ọlọ́run Jákọ́bù. Ọlọ́run wípé orúkọ tóun jẹ́ nù títí láé. Bó bá tiẹ̀ dá ọ lójú tàdá wípé pásítọ̀ rẹ jẹ́ mímọ́ láì fi nǹkan kan kún orúkọ Jésù, ìyẹn ò tó o, nítorí pé Ọlọ́run ò gbàgbé ohunkóhun nínú ìlànà rẹ̀ fún wa nínú Bíbélì. Kò sì ní ní inú dídùn sí ẹnikẹ́ni tó bá fi kún tàbí tó bá yọ kúrò nínú ọ̀rọ̀ rẹ̀. Kódà béèyàn bá dán ọ̀rọ̀ Ọlọ́run gan, ẹ̀ṣẹ̀ ni. Má gbàgbé ohun àánú tòní. Ṣó dá ọ lójú tàdá pé ẹni o lérò pé òun pè lòun ké sí? Jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù. Bàbá Ọlọ́run ayérayé, mo já gbogbo ìdè Ọlọ́run àjèjì tí a ti de àwọn kan mọ́ lónìí. Mo fi ẹ̀jẹ̀ Jésù wẹ̀ wọ́n ní orúkọ Jésù. Mo pe Ọlọ́run Ábúráhámù, Ọlọ́run Ísákì àti ti Jákọ́bù. Mo ní kó tún ìpín àwọn wọ̀nyí ṣe. Bẹ́ẹ̀ ni yóò rí ní orúkọ Jésù.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àbẹ́ ní béèrè, ó sì jẹ́ ẹ̀bẹ̀ àdúrà ni, pé Pásítọ̀ Sam Adéọ̀sùn sórí nọ́mbà yìí 08096679972, tàbí kó o lọ sí samologo.com.ng láti lè rí àwọn ọ̀nà tó lè bá wọn fọ̀rọ̀ jomitoro ọ̀rọ̀. Títí dọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ máa gbé nínú àánú Ọlọ́run.